Kí ló dé tẹ̀yìn people tẹ́ ẹ̀ ní ìrònú, tí àpòrònú yín ti fọ́, àpòrònú yín ti ya? Barrister US Imam alo ti dáràn. Bó o tiẹ̀ jáde wá, ìwọ sọ pé torí pé Ìgbòho jà fún ìran ẹ̀, ó ní kí wọ́n má pa àwọn ìran òun mọ́, ó ní káwọn tó ń gé wa lórí, gé wa lọ́rùn nú oko, wípé kí wọ́n yé gé wa lórí, kán yé máa pa wá nípakúpa láyé Buhari, tí Buhari kó gbogbo ẹ̀yin ọmọ Fúlàní wọlé, tó ṣí gbogbo bọ́dà lẹ̀, tó ní kẹ́ ẹ máa bọ̀ pọ́ lọ́run ti gba Nàìjíríà fún yín. Tẹ́ ẹ wá dé, tẹ́ ẹ dé togun-togun, tẹ́ ẹ dé tọmọtọmọ, tẹ́ ẹ dé tẹran-tẹran, tẹ́ ẹ wá dé tó tẹ́ pé àwọn oko táwa ń dá gẹ́gẹ́ wa lẹ̀ ń kọ́ ẹran lọ jẹ. Ẹ̀yin olórí burúkú ọmọ Fúlàní, ìwọ wà ń bí tí bàbá yín Buhari ń gbà yẹn tó ń ṣòṣì ẹ̀ dá lọ́wọ́ kọ́. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, àwọn abúlé tó ń wò yìí tó ti tú yìí, tó ti tú tó ń wò lọ́wọ́lọ́wọ́ yìí, báwo ló ṣe fẹ́ lọ kó àwọn èèyàn tó tán tún bẹ̀ wá? Lákọ̀ọ́kọ́, inú abúlé yìí ni wọ́n ti pa 175 men tí wọ́n so wọ́n lọ́wọ́ sẹ́yìn, tí wọ́n pa wọ́n pakúpa. Gbogbo ìlú bá fẹsẹ̀ fẹ́, àwọn tó kù ẹni orí yọ dílé. Ó wà á rí solution sí yẹn. Ogun tó ń jà yín lọ́wọ́lọ́wọ́ nílọrin, ogun bandit, ogun ajínigbé, ajínipa. Àwọn tó ń wò yìí, 176 days ni wọ́n ti lò lákòótó àwọn ajínigbé bandit, àwọn ọmọ ẹ̀yẹ. O ò lọ síbẹ̀ kẹ́ ẹ lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe máa gbà wọ́n jáde. And so many people bẹ́ẹ̀ náà ti wà. Àwọn kan tún wà lákàtà wọn náà tó jẹ́ pé wọ́n dìídì sọ ni táwọn bá ti wò tẹ́ ẹ̀ wá gbà wọ́n nígbà tán ti ní kán máa dáwó dáwó, táwọn èèyàn ti dáwó dáwó, tẹ̀mí wọ́n ti pin, wọ́n wá fún àwọn èèyàn wọn lẹ̀bẹ̀ nígbà tí ó sì ràn lọ́wọ́. Àwọn èèyàn, àwọn bandit, àwọn olórí burúkú bandit, wọ́n tún láyà máa sọ pé àlá wọn máa fẹ́ wọn ni, àwọn máa bá wọn sùn, àwọn máa fi wọ́n ṣèyàwó tipátipá. Àwọn tó wá kù táwọn ò lè fẹ́, àwọn apá wọn dànù. Kí ló ṣe sí o, Barrister US Imam, olórí olórí polo? Àtúwárí gbọ́ báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí pé ẹ tún fẹ́ jíta lọ́lọ́run gbé. Ayé yín máa bàjẹ́ ni, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olórí burúkú aláyé rúnrún yìí, aláìní làákàyè, amúmímúrawé. Ẹ fẹ́ jíta lọ́lọ́run gbé, ẹ pé ta lọ́lọ́run lẹ́jọ́, ẹ pé Bẹ́lílì lẹ́jọ́. Ṣé ẹ rí i pé inú yín bu, inú yín fọ́, ẹ ró òrùn sa náà? Mo fẹ́ béèrè kan lọ́wọ́ yín. Tó bá jẹ́ pé lóòótọ́ Allah, Allah, Allah tẹ́ ẹ pè yẹn pé òun Ọlọ́run gbogbo wa, Allah ni mo wá ń bú Allah, ṣé ìwọ ló máa gbèjà Allah tó jẹ́ Ọlọ́run tó dá mi? Ìjọba yẹn sọ pé Allah ló dá mi, ẹ̀tọ́ wáyé pé Allah ló dá mi, kí ló dé pé ìwọ ló wá ń pẹjọ́ fún Allah? Ẹ̀yin òpònú yìí, ẹ̀yin aláìní làákàyè. Ibi tẹ́ ẹ máa ti mọ̀ ni wípé Allah o àtànàbí o, Ọlọ́run ò mọ̀ wọ́n rí, Ọlọ́run ò rán wọn iṣẹ́. Tó bá pé Ọlọ́run ló rán ànàbí iṣẹ́ lóòótọ́ lóòótọ́, tí n bá bú ànàbí, ìyẹn kù láàrin èmi àtọlọ́run, ká lọ máa yanjú ẹ̀. Tí n bá dẹ̀ bú Allah, Ọlọ́run ló dá mi, tí bóun lẹ pè ní Allah pọ́ Ọlọ́run ní Allah. Ẹ̀yin olórí burúkú yìí, kí ló tẹ̀ fèmí àtàlà lẹ̀ tó yẹ pé ẹ̀yin lẹ wá ń ṣàgbẹnusọ fún Ọlọ́run? Sọlọ́run gbà yín lágbẹjọ́rò ni? Ẹ jẹ́ ń bú náà. Ṣé mo bú bàbá ẹ ni? Ṣé mo dárúkọ bàbá ẹ? Ṣé mo dárúkọ ẹ? Nígbà tó orúkọ ẹ ni bàbá àti ẹ ni àwọn bẹ́lílì ń dá ni, àbórúkọ ìyá ẹ ni wọ́n dá, àbọ̀n dárúkọ tiwọ́? Ká bá sọ pé wọ́n defamate, defamation, wọ́n defame orúkọ ẹ. Ẹ̀yin olórí burúkú aláìníṣẹ́ yìí, akéwù tọrọ jẹ gan-an ni yín lóòótọ́, akéwù tọrọ jẹ, ọmọ Fúlàní olórí burúkú má ṣàǹfààní. Bẹ́ẹ̀ ṣe máa pa gbogbo ìran Yorùbá run lẹ̀ ń wá. Ẹ̀ ń fèsì anybody ju ọkùnrin lọ. Nígbà tẹ́ máa pààyàn nílọrin náà, 175 men, ọkùnrin lẹ kó nínú ìlú tẹ́ ẹ dẹ̀ pa. Ó jù bẹ́ẹ̀ lọ. Tíjọba bá pè nǹkan, 175 times two ni. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ wá lọ ń pẹjọ́. Àwọn ọmọ ìyá yín tí wọ́n ń sọ̀sọ́kùsọ lórí ayélujára sí ẹ̀sìn ẹlẹ́sìn, táwọn ń bú àwọn oníṣẹ̀ṣe, tó ń bú Kìrìsìtẹ́nì, tó ń bú gbogbo ẹ̀, tó ń sọ̀sọ́kùsọ pé ẹ pààyàn, ẹ pààyàn, ẹ̀yin ò rí wọn kó lọ ilé ẹjọ́ pé ká nínú ìbò náà kọ́ sínú ìwé òfin pé ká máa pààyàn kiri. Àwọn èèyàn wọn máa gbọ́ ẹ̀pá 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 ẹ̀wà wà ní sọ̀rọ̀. Ṣe fẹ́ sórí ibú ni? Ṣé lórí ibú ni ni? Ẹ máa pa ẹ̀pá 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 nìkan là ń gbọ́nú ẹ̀sìn. Ẹ̀yin wèrè yìí, ẹ̀pá, ẹ̀yin ọmọ ànábì, ẹ̀sìn wa ní apá, ẹ̀sìn wa ní apá. Tí n bá bú àlà, tí n bá bú àlà, Fèmí àtàlà lẹ̀, jẹ́ kí àlà dájọ́ mi. Ẹjọ́ mi ò sí lọ́wọ́ ẹ, ìwọ kọ́ ló máa gbé mi lọ ilé ẹjọ́ fọlọ́run. Ṣó ìwọ jẹ́ lọ́yà Ọlọ́run? Ẹ̀yin olórí burúkú yìí, ìtò yẹ ká ẹ mójútó, ẹ mójútó. Nínú Ìlọrin yẹn, àwọn ìlú tó ti túnbẹ̀ yẹn, Ó lé ní 20 20 20 community tí mi ò bá bù kéré. 20 communities ló ti tú. Ìlú kan tí mo, ó dàbí pé ìlú tí mo ń ṣó yìí ni, odidi ìlú yẹn ni wọ́n ti pa odidi ọkùnrin nìkan. Ọkùnrin nìkan ni wọ́n pa. 175 ní ìjọba pè. Kí ìjọba dẹ̀ tó pé nǹkan 175, ẹ ti mọ̀ pé double ni, double ni, tí wàá fẹ́ wọ 300. Kọjú má rí bí gbogbo ara lògùn ẹ̀ làwọn tó kù ṣe ná fọ́ndàgbè. Olòṣì ẹ wá dúró síbí. Ọlọ́run dẹ̀ ṣeun, àwọn ọmọ Ìgbómìnà, àwọn Ìlọrin, àwọn baba ńlá, gbogbo àwọn gbogbo wọn ti ń jáde sọ fún ẹ pé ó gbẹnu sọ fáwọn o, pò ń gbẹnu sọ fáwọn ẹbí ẹ tó ń jẹ́ Fúlàní àtàwọn ìran ẹ tẹ́ẹ̀jọ ń ṣekú pààyàn, àwọn alùbandíìtì, àwọn alùsùnà bandíìtì ló ń gbẹnu sọ fún. Kẹ́ ẹ kó sì lọ, kó wá dúró síbẹ̀, ò ní ṣe ẹ̀ ní jẹ́ kẹ́ni tó máa ṣe é ṣe. Kwara South, gbogbo wọn ti fẹ́ kú tán nígbà tí wọn ọ̀dọ̀dọ̀ yín. Ká ní wọ́n ti gbé ọmọ ẹ, tàbí wọ́n mú kanú ìyàwó ẹ, tàbí wọ́n mú ẹbí ẹ kan tó ti rẹ́ lọ́rùn, bọ́n ṣe rẹ́ Michael, bàbá Michael tíṣà tó rẹ́ lọ́rùn live and direct. Ó pẹ́ tá a ti ń sọ fún yín, béèyàn bá fẹ́ wo bọ́n ṣe ń pààyàn, wọ́n dẹ̀ kó àwọn kan jáde, wọ́n dẹ̀ so wọ́n mọ́ra wọn, bí wọ́n so wọ́n mọ́ra wọn dàbí ìgbà tí wọ́n bá so ẹja sandíìnì tán so pọ̀ mọ́ koté, tán wá mú aláràn tán fún gbogbo ẹ̀ pọ̀, tó wá so pọ̀ lókùn, gbogbo apá wọn wá nà dán. Mo ní ṣé apá èèyàn lélẹ̀ àbí ẹsẹ̀ èèyàn lélẹ̀? Wọ́n á so papọ̀ ni, wọ́n wá káwọ́ wọn sẹ́yìn, wọ́n wá so wọ́n pọ̀, wọ́n á so. Àwọn olórí burúkú lẹ́yìn pípù ìṣá. Tẹ bá rí ìdíwé tán fi máa ń so àwọn èèyàn, tán fi ń tọ́ṣọ̀ àwọn èèyàn, ẹ ní believe ẹ̀. Olórí burúkú USC máa mú ká dáa fún ọ, ká kúlù fún ọ.